Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ tó máa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún aláṣẹ Èdùà. Òní ní ọjọ́ ajé. Mo ní a ó ràjé jẹun, a ó ràjé mu, a ó ràjé ná, a ó ràjé lò. Ajé ògúngúlùsọ àfẹ̀dẹ̀dẹ̀ wà tí a fi ṣe bùgbé o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ètò mo bí a ṣe máa ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta náà níjọ tòní o. Ẹ káàbọ̀ sórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wípé òòdù náà ni mi ò mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Etí wo ẹgbẹ́ mi, ẹ sì rí pé èmi nìkan kọ́ ni mo wà níbí lónìí, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ máa kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí fún àǹfààní tá a rí gbà láàárọ̀ òní. Happy new month, happy new week. Ọ̀sẹ̀ tuntun yìí, ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tí yóò jẹ wá nínú oṣù tuntun tá a wá wọ̀ yìí. Ohun mèremère a máa ṣe bẹ́ẹ̀, a máa wọlé tọ̀ wá wá, àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ó yá o, ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án gẹ́gẹ́ bí ìṣe wa ní àárọ̀ òní. Òkèlè àkọ́bù mi láàárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú bí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ṣe sọ̀rọ̀ wípé a èmi gangan ni wọ́n fẹ́ mú kúrò níbi ìdìtẹ̀ ìgbàjọba tó kùnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ àṣírí ṣe tú? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹnìkan tó sì gbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, Peter Obi, òun náà ló máa ti ṣe bẹ́ẹ̀ ló ti fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíni? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí ebi, ó dàbí irinṣẹ́ tí wọ́n fi ń ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ta ló tún sọ eléyìí? Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Eléyìí tó yẹ kí ìpínlẹ̀ Ondo kó máa ṣọ̀fọ̀ ọjọ́ kan fún ṣíṣe kíni, fún ìkùnà ìjọba, níṣe ni wọ́n ṣe kíni, níṣe ni wọ́n ń gbàjó tó ń gbàlù tí wọ́n ń ṣayẹyẹ ìdásílẹ̀ ìpínlẹ̀ náà, ìyún 50 ọdún. Ta ló wá sọ eléyìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ojú ò tì mí rárá o, èmi ò ní bàbá ìsàlẹ̀ kan. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà onímọ̀ ẹ̀rọ ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé godfather, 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 godfatherism, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, èmi ò ní o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀, kí ló bí ọ̀rọ̀ yìí jáde? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ohun tó bá gbà láò fún o, gbogbo ohun tó bá gbà láò fún sẹ́ẹ̀ láti rí dájú pé àṣekínni àdáàbòbò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ta ló sọ eléyìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ wò ó, Ọ̀yọ́ sì jẹ́ ibùdó ìjókòó fún ilẹ̀ Yorùbá wo, kí gbogbo yín kẹ́ máa gbọ́, kékulé kó gbọ́ kó sọ fún toko. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́, ẹnu mi àgò, ó sì jẹ́ ibùdó kan ní ilẹ̀ Yorùbá. Ta ló sọ eléyìí? Ṣé Aláàfin ni? Tó bá jẹ́ Aláàfin ni, ta ló tó fi rán? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Wọ́n ní àwọn agbébọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣekú pa ènìyàn kan. Bákan náà ni wọ́n ní wọ́n dáná sun iléeṣẹ́ ọlọ́pàá àti ilé ìjọsìn kan nípínlẹ̀ Niger.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn láti ṣetán láti máa mú wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní.
lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o ìpẹ́ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayédèṣe sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, ìròyìn yẹn àwa máa fẹ̀ wọ́n lójú fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn òròyìn náà lọ lónìí sàn-án. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023, iyùn Peter Obi, òun náà ló mà ti fẹ̀sùn kan ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé níṣe ni ààrẹ mú rírìn ìrìn àjò lọ sí òkè òkun lọ́kùnkúndùn ju kí ó mójútó àwọn ìdojúkọ eléyìí tí à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí lọ, àti gbígba àwọn olóṣèlú láti ẹgbẹ́ mìíràn wọlé sínú ẹgbẹ́ òṣèlú APC ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Bákan náà, Obi ti ṣàpèjúwe àwọn olóṣèlú gẹ́gẹ́ bí ìdojúkọ ńlá sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún tẹnumọ́ pé àwọn ìṣòro ètò ọrọ̀ ajé eléyìí tó ń bá orílẹ̀-èdè wa Nàìjíríà fínra, òun náà ló wáyé o látàrí ìṣèjọba búburú dípò àìsí àwọn ohun èlò eléyìí tí kò tó. Ní báyìí, alábòjútó fún ẹgbẹ́ ìmòye ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, iyùn Bámidélé Àtóyèbí, òun náà ti wá fèsì sí ọ̀rọ̀ tí Peter Obi sọ yìí o, tó sì ti ṣàpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí olóṣèlú eléyìí tó tọpasẹ̀ olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹni tí ìṣèjọba rẹ̀ kó ipa ribiribi nínú ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ẹ̀kọ́, ìgbáyégbádùn àti ìdàgbàsókè ìlú. Nínú àtẹ̀jáde eléyìí tí Òbí fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí, Òbí ti ṣàpèjúwe oṣù kínní gẹ́gẹ́ bí oṣù eléyìí tó lágbára gidigidi fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí orílẹ̀-èdè yìí ṣe ń kojú àwọn onírúurú ìṣòro. Ó ní oṣù yìí náà ni ìṣòro tó wà ní oṣù yìí ó kọjá ìṣòro lè ta lè fi ẹnu ròyìn o, tó sì jẹ́ wípé ó ń peléke sí ni pẹ̀lú àwọn ìròyìn lọ́tùn lósì lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àtàwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé, nígbà táwọn ajínigbé náà tí wọ́n sì ń béèrè fún ọ̀pọ̀ mílíọ̀nù náírà owó ìdóòlà. Ó tẹ̀síwájú, ó nígbà tí àwọn adarí ní àwọn orílẹ̀-èdè mìíràn, nígbà tí wọ́n ń gbájúmọ́ ìṣèjọba wọn níbẹ̀rẹ̀ ọdún, òun náà ni ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà ló wá rò wípé ẹ wò ó, kóun mọ rìnrìn àjò ní o, kóun máa yan fanda, òun náà ni ó kàn lọ́rùn òun. Ó wá sọ di mímọ̀ wípé kò yẹ kírú eléyìí, ó ní pé kò yẹ kó máa wáyè. Ó ní ẹ̀dẹ̀ máa wá wò ó, ó ní ṣe wá rí ààrẹ tó wá rìnrìn àjò yìí, tó bá tún wá padà dé, eléyìí tó yẹ kó máa mójútó ìṣòro ètò àbẹ́lẹ̀ tá à ń kojú, ó ní níṣe ni yóò mọ kí àwọn olóṣèlú mi káàbọ̀ wípé ẹ káàbọ̀ o sínú ẹgbẹ́ òṣèlú mi, ẹ káàbọ̀ o sínú ẹgbẹ́ òṣèlú mi. Ó ní eléyìí kò dára tó. Lákòótán, Peter Obi ti wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé kí wọ́n ṣàṣìkíni, kí wọ́n máa túbọ̀ máa gbàdúrà fún àwọn aṣíwájú wa lórílẹ̀-èdè yìí. Inú ìwé ìròyìn The Guardian lẹ́ọ̀tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba tó padà kùnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ló mà ti dá sí ọ̀rọ̀ náà, ló sọ dímọ̀ pé iṣẹ́ fẹ́ gbọ́, èmi gan wà lára àwọn ènìyàn tí wọ́n fẹ́ mú kúrò níbi ìdìtẹ̀gbà ìjọba náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbìyànjú gbèrò láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò ní ìgbà náà. Wọ́n ní kódà, wọ́n ní tí òun ò bá jọ̀wọ́ ara òun sílẹ̀, wọn yóò yìnbọn pa òun ni. Gẹ́gẹ́ bí Musa ṣe sọ ilé ìdí mímọ̀ lásìkò tó jẹ́ àlejò pàtàkì lórí ètò kan tó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán, níbẹ̀ ló ti ṣe àpèjúwe pé gbogbo àwọn èèyàn tí wọ́n wà lẹ́yìn irúfẹ́ ìgbésẹ̀ yìí, àwọn eléyìí wọn kò mọ nǹkan tí wọ́n ń ṣe Ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, òun gangan kó ipa ribiribi láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àṣírí àwọn aráabí yìí ó ṣe bẹ́ẹ̀ ó tú. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò yìí ṣe sọ di mímọ̀ wípé òun fúnra lára òun gan díẹ̀ ni wọ́n bá mú òun kúrò ní ọ̀nà, nítorí wọ́n ti sàmì sí òun lára pé òun náà wọ́n gbọ́dọ̀ mú òun balẹ̀ láti ṣe àṣeyọrí yìí. Gẹ́gẹ́ bó ti wá sọ di mímọ̀ sí iwájú pé adẹ̀dúpẹ́ o, wọn kò ṣe àṣeyọrí. Òun òun fẹ́ sọ ọ́ lẹ́ẹ̀kan sí wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n rí ọwọ́ tó yìí, òun wọ̀n wọ́n látòkè délẹ̀, òun rí wọn wípé àwọn eléyìí wọn kò mọ ohun tí wọ́n ṣe, wípé kí ló lè wá jẹun lórí yín ẹ fi wá sọ di mímọ̀ pé ohun tó kàn fún yín ni wípé ẹ fẹ́ fi ipá gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ahmed, gẹ́gẹ́ bí Musa Christopher Musa ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, àní dúró lórí ìyẹn lásán o, iṣẹ́ ìwádìí sì ń lọ sí iwájú lórí iṣẹ́ ìwádìí tá à ń ṣe lórí àwọn aráabí yìí. Ó kọminú fún àwọn tí ń bọ̀ lẹ́yìn nínú iṣẹ́ ológun tí wọ́n fà sínú irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé à ó mà ṣe o, ní pé gbogbo àwọn eléyìí wọn kò mọ ohun tí ó kàn fún wọn. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yín ní iléeṣẹ́ ológun, ẹ wá lọ́lẹ̀ bí àpọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Àánú yìí ṣe mí. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ pé lótìtọ́ àti lódodo, ó ti pẹ́ tí wọ́n ti ń gbèrò yìí kó tó di wípé àṣírí wọn tú, àkàrà wọn tú sí epo. Musa ló wá sọ dímọ̀ pé ẹ jẹ́ ń gbóṣùbà káre fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe gudugudu méje yàyà mẹ́fà wípé àwọn aráàbí yìí wọ́n rí ọwọ́ tó wọn. Bákan náà, ọ̀rọ̀ Musa yìí ó tún jẹyọ lẹ́yìn tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa, Timipre Sylva, ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún mú lọ síbi tí wọ́n mú lọ láti ọ̀dọ̀ àwọn àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe EFCC lórí pé iṣẹ́ ìwádìí ń lọ lórí tiẹ̀ náà, wípé òun náà ó lè wà lára àwọn tó ṣe agbátẹrù fún àwọn ẹni wọ̀nyí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹni tí ń ṣe ọ̀gágun Musa yìí, Christopher Musa, ó sọ̀rọ̀ ilẹ̀ kó àṣírí wọn sì máa tú, kò tí ì tán síbẹ̀ o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́ ti rí kà.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore náà ni ó ti fẹ̀dùn ọkàn rẹ̀ rọ̀ lórí ohun tó ṣàpèjúwe gẹ́gẹ́ bí àìsí ìdàgbàsókè nípínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe sọ, ó ní níṣe ni ó yẹ kí ìpínlẹ̀ náà kí ó máa ṣọ̀fọ̀ ìjọba tí kò dára, eléyìí tó fi ń kéde ìsinmi lẹ́nu iṣẹ́. Ẹ má gbàgbé pé ṣáájú ni gómìnà Lucky Ayédàtiwà, yìí gómìnà ìpínlẹ̀ Ondo, ni ó ti kéde pé ìsinmi yóò wà lọ́jọ́ Ajé òní àtọjọ́ Ìṣẹ́gun ọ̀la láti kópa nínú ètò ayẹyẹ ti 50 ọdún ti ìdásílẹ̀ ìpínlẹ̀ náà. Ní báyìí, Sowore ti wá jáde síta o láti sọ̀rọ̀. Oníṣẹ́ rí ìpínlẹ̀ náà, òun náà ni ó dúró sójú kan bí omi adágún lábẹ́ ìṣàkóso ìṣèjọba Lucky Ayédàtiwà pẹ̀lú àìsí ìdàgbàsókè tàbí ètò tuntun. Ó tẹ̀síwájú, ó ní yóò dára fáwọn olùgbé ìpínlẹ̀ Ondo láti ran gómìnà Ayédàtiwà lọ́wọ́ o láti kéde ṣíṣe ọ̀fọ̀ ọjọ́ kan lórí ìṣèjọba tí kò dára ju kí wọ́n máa kéde ìsinmi lẹ́nu iṣẹ́ fún ayẹyẹ 50 ọdún ti ìdásílẹ̀ ìpínlẹ̀ náà. Ó ní kò sí ohun tí gómìnà náà lè fi yangàn nípínlẹ̀ Ondo. Ó ní kò sí ilé ẹ̀kọ́, kò sí afárá kankan, kò sí àtúnṣe ojú ọ̀nà, bákan náà ni kò sí ètò ààbò eléyìí tá a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ó ní kí wá gangan la fẹ́ tọ́ka sí, kí ni inú wa ń dùn sí tá a fẹ́ máa ṣayẹyẹ ìdásílẹ̀ ìpínlẹ̀ náà sí, eléyìí tó fi ń kéde wípé kí ni wípé kí ìsinmi kí ó wà fún ọjọ́ 2. Ó ṣàlàyé, ó ní fún odidi 50 ọdún ní ó ní ìpínlẹ̀ náà kò ṣayẹyẹ ìdàgbàsókè kankan o tàbí àtúnṣe kankan. Dípò eléyìí, níṣe ni wọ́n ń jó káàkiri, tí wọ́n ń gbàjọ́, tí wọ́n ń gba ìlú lórí bí ìpínlẹ̀ náà ṣe wà lójú kan bí omi adágún. Bó tilẹ̀ jẹ́ wípé olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìyún Yomi Oyèkán, òun náà ti wá sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Sowore sọ yìí. Ó ti takò ọ̀rọ̀ náà. Ó ní iṣẹ́ rẹ̀ Ọmọyẹlé Sowore kò mọ nǹkan kan nípa òṣèlú o, kò mọ nǹkan kan nípa ìṣèjọba. Ó ní pé kò mọ̀jú kí ó máa sọ̀rọ̀ àtakò sí àwọn aláṣẹ lọ. Ó tún wá sọ di mímọ̀ wípé ṣe rí ìdarí ìpínlẹ̀, ó ní kì í ṣe ìdarí ìkànnì abẹ́yẹfò, ó ní ó yàtọ̀ síra wọn. Ó ní ìdàgbàsókè sì rèé, ó ní pé kì í ṣe ọ̀rọ̀ ariwo, ó ní kì í ṣe nípa ariwo, nítorí pé kí ni, ó ní ariwo kọ́ ni music. Ó ní ohun tó jọ òun lójú jù ní wípé ó tún wá jẹ́ wípé ọmọ bíbí ìpínlẹ̀ Ondo òun náà ló tún wá jáde síta tó tún wá sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí láì ṣe wípé bóyá kò mọ bí nǹkan ṣe dé dúró. Ó ní ó ṣe òun, ó ní ó jọ òun lójú gidigidi o. Ó ní ṣùgbọ́n Ọmọyẹlé Sowore Eléyìí tó yẹ kó máa kó mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, ó ní ṣe ló tún wá ń bẹnu àtẹ́ lu ìṣèjọba ìpínlẹ̀ náà. Ó ní eléyìí kò bójúmu tó. Ẹ fẹ́ kà á, ẹ lọ kà nínú ìwé ìròyìn Daily Post.
Arábìnrin ajìjàgbara Aisha Yesufu, òun ni ó mà ti sọ kankan, ó pagi ìkìlọ̀ ó ìpèsè rí ebi àti ìṣẹ́, òun ni wọ́n ń lò gẹ́gẹ́ bí èròjà báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe ṣàpèjúwe nǹkan wọ̀nyí bí irinṣẹ́ tí àwọn èèyàn kan ń lò láti máa fi rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ kí wọ́n lè má máa ronú gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n máa ronú. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní Yesufu ti sọ di mímọ̀ wípé ṣe rí báyìí, ebi ló ti wá di tanná fọ́ká ní orílẹ̀-èdè Nàìjíríà tó mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má tiraka láti là lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé àwọn olóṣèlú ni wọ́n máa ń ṣe eléyìí, a sì gbọ́dọ̀ ṣe kí ni gbégi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé bí ọ̀rọ̀ ṣe dé dúró lásìkò yìí, àwọn tí ebi ò pa nìkan ni wọ́n ronú dáadáa fún ara wọn àti fún ọjọ́ iwájú. Tẹwárí àwọn tí ebi ń pa yẹn, àwọn gangan ni wọ́n lókun àti agbára láti lè sọ pé àwọn fẹ́ jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ọ̀rọ̀ ebi yìí ni wọ́n ń lò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n mọ̀ wípé ìṣẹ́ náà á tún wúlò, wọ́n á tún lo ìyẹn náà dandan ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé eléyìí ẹ jẹ́ ká sọ sí wọn láàárín, tó bá wá di ìgbà tí ètò ìdìbò ń bọ̀, wọ́n wá fún wọn ní oúnjẹ àti àwọn nǹkan míì tí ò ní pẹ́ rárá fún àsìkò ètò ìdìbò náà. Ní Aisha Yesufu wá ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti rí ọwọ́ mú lọ sẹ́nu dáadáa nípa ti ètò ọrọ̀ ajé wípé ẹ wá, ẹ jẹ́ ká kóra wa jọ pọ̀, ká ṣe ohun tó tọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn náà lè jà fún ẹ̀tọ́ wọn nítorí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní gbogbo nǹkan láti jẹ́ orílẹ̀-èdè ńlá lọ́jọ́ iwájú. Ó wá sọ dímọ̀ pé kí wọ́n má fi àyè gba ohun tó ní ṣe pẹ̀lú ebi àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ó ní a gbọ́dọ̀ jí gìrì, a gbọ́dọ̀ dìde pẹ̀lú ẹ̀mí kan wípé orílẹ̀-èdè Nàìjíríà a lè ṣe. Ọ̀rọ̀ Aisha Yesufu yìí òun ló mà wáyé lásìkò yìí tí nǹkan ń gbé owó lérí nípa ti ètò ààbò, nípa ti ọ̀rọ̀ oúnjẹ, ìṣẹ́ àti òṣì tó ń fẹjú kẹ́kẹ́ sí, àti ètò ọrọ̀ ajé tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà lórílẹ̀-èdè Nàìjíríà. Aisha Yesufu ló sọ ọ́, ó ní ebi ni wọ́n tún lò báyìí lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Olùtọ́jú igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyún Emmanuel Ogidi, òun náà ló ti sọ di mímọ̀ pé ó ní lóòótọ́ ẹgbẹ́ òṣèlú náà kojú àwọn ìṣòro abẹ́nú kan bíi èdè àìyedè àti ìṣòro àwọn adarí. Ó ní ṣùgbọ́n ó ní ẹgbẹ́ náà ṣàlódò akitiyan rẹ̀ láti rí dájú pé òun yanjú gbogbo àwọn ìṣòro náà, tí yóò sì rí dájú pé òun pẹ̀tù sí aáwọ̀ eléyìí tó wà láàrin àwọn ọmọ ẹgbẹ́ náà, àti láti rí dájú pé ẹgbẹ́ náà túbọ̀ wà nínú ìṣọ̀kan ṣáájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ògidì sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àjọ akọ̀ròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹgbẹ́ òṣèlú náà túbọ̀ fira rẹ̀ jìn o láti dáàbò bo ìjọba tiwantiwa orílẹ̀-èdè Nàìjíríà àti láti ṣe àtúntò nínú ẹgbẹ́ òṣèlú náà kí orílẹ̀-èdè Nàìjíríà àti láti ṣe àtúntò nínú ẹgbẹ́ náà o, tí ẹgbẹ́ òṣèlú náà kó lè dúró wámúwámú láti kojú èyíkéyìí ìṣòro abẹ́nú eléyìí tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ẹgbẹ́ òṣèlú náà mọ̀ dáadáa, ó ní ó mọ ipò tí òṣèlú dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà, ó ló mọ ipò náà pé bó ṣe le koko bí ojú ẹja. Ó ní ẹgbẹ́ náà tún wá pinnu o láti ṣe àwọn ohun tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń retí. Ó ní àwọn yóò rí dájú pé àwọn ṣe gbogbo ohunkóhun eléyìí tó bá gbà ó ní ìṣèjọba tiwantiwa. Ó ní fún ìdí èyí, ohun tí ẹgbẹ́ òṣèlú náà yóò máa gbájúmọ́ lórí ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, òun náà ní ìdáàbòbò ìjọba tiwantiwa, ìgbélárugẹ ìṣọ̀kan àpapọ̀ àti láti pèsè ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ mìíràn sí ẹgbẹ́ tó wà lórí àlééfà. Bákan náà ni ó ti fẹ̀sùn kàn ẹgbẹ́ òṣèlú APC lórí mímú àwọn àṣeyọrí ètò ìdìbò lọ́kùnkúndùn ju kíkojú àwọn ìdojúkọ eléyìí tí ó ń kojú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ. Lákòótán, olóyè kan nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni ó ti ṣe ìkìlọ̀ pé tí wọ́n bá kọ̀ láti mójútó àwọn ilé ẹ̀kọ́ ìjọba tiwantiwa, ó ṣeé ṣe o kí orílẹ̀-èdè Nàìjíríà kó máa mì lẹ́sẹ̀. Bákan náà ni ó ti wá sọ di mímọ̀ pẹ̀lú ìdánilójú pé ṣé wá rí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) yóò ṣe àgbègbè akitiyan rẹ̀ o, yóò ṣe àgbègbè ipa rẹ̀ láti rí pé láti dẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Inú ìwé ìròyìn Daily Post lẹ́tìrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, nípa ti ìsàmìsí ọdún 50 tá a ṣe àgbékalẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa ṣe ayẹyẹ ètò ìdúpẹ́ lánàá ní ilé ìjọsìn kan ní Arẹmọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti wá sọ̀rọ̀, ó ní ojú ò tí òun o, òun ò ní bàbá ìsàlẹ̀, ìrànlọ́wọ́ Ọlọ́run ló gbé òun dé ibi tóun dé dúró lásìkò yìí. Gómìnà yìí ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tó ń bá àwọn ènìyàn kan sọ̀rọ̀ níbi ayẹyẹ ètò ìdúpẹ́ láti sàmì sí àjọ̀dún ọdún 50 tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀. Gẹ́gẹ́ bí ètò náà ti ṣe wáyé ní ilé ìjọsìn Cathedral of St. Peter's Arẹmọ tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wo ìrìn àjò rẹ̀ dé ipò gómìnà ló bá sọ dímọ̀ pé ẹ wò ó, lẹ́yìn ọdún 8 tí mo fi gagbága ni mo ṣẹ̀ débẹ̀ o, kì í ṣe wípé ó bẹ̀rẹ̀ ní àná o. Nínú ètò ìsìn ìdúpẹ́ náà ni wọ́n ti sọ dímọ̀ wípé ẹ wò ó, lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan sọ wípé mo ní bàbá ìsàlẹ̀, èmi ò ní bàbá ìsàlẹ̀ o. Nígbà tí mo fẹ́ dé ipò yìí, ó dáa kí èèyàn lọ kàn sí àwọn èèyàn kan, ìyẹn ò wá túmọ̀ sí pé àwọn èèyàn tí mo lọ kàn sí wọ́n ti di bàbá ìsàlẹ̀ mi rárá o, kò rí bẹ́ẹ̀ rárá. Ojú ò sì tì mí tí n bá sọ wípé mi ò ní bàbá ìsàlẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ dímọ̀ pé Ọlọ́run ni òun ló bá wọn rìnrìn àjò yìí tí òun fún dé ibi tí òun dé dúró lásìkò yìí. Ó wá sọ dímọ̀ pé ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, mo mà kí yín kú oríire, oríire ìbẹ̀rẹ̀ tuntun, àwọn àṣeyọrí ńláńlá tèmi ti ṣe àlàkalẹ̀ rẹ̀ fún ọjọ́ iwájú ìpínlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti sọ dímọ̀ pé ẹ wo, kò ní tán síbẹ̀ o, bí mo ṣe fẹ́ parí ìṣèjọba mi yìí, oríṣiríṣi àwọn nǹkan kan ni yóò máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n kú oríire yìí o, oríire náà á sì bá wọn kalẹ̀, ìpè ẹ wá o, ẹ jẹ́ ká gbé àwọn nǹkan tì sí apá kan, ẹ jẹ́ ká wá gbájúmọ́ ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí. Nínú ọ̀rọ̀ tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sọ níbi ayẹyẹ ètò ìdúpẹ́ náà ní àná òde yìí náà nìyẹn. Àwọn èèyàn jankan-jankan náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ gbóṣùbà káre fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwọn bíi Peter Obi àti àwọn èèyàn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, gómìnà lọ́lọ́kọ̀ọ́jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí pé a ò ṣe dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wò ó, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó dúpẹ́ o, ó sì sọ dímọ̀ pé ìṣèjọba rẹ̀ kò ní tẹsẹ̀ dúró nípa ti ìlọsíwájú ohun tí ó fẹ́ gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn afurasí agbébọn ni wọ́n ní wọ́n ti ya wọ àwọn agbègbè kan nípínlẹ̀ Niger tí wọ́n sì ti ṣekú pa ènìyàn kan. Bákan náà ni wọ́n ní wọ́n jí àwọn ènìyàn márùn-ún mìíràn gbé tí wọ́n sì tún dáná sun ilé ìjọsìn àti iléeṣẹ́ ọlọ́pàá níjọba ìbílẹ̀ Agwara nípínlẹ̀ náà. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí agbébọn náà ni wọ́n dáná sun ilé ìjọsìn náà ní déédéé aago 6 ìdájí kó tó di pé wọ́n lọ sí agbègbè Sokomba eléyìí tó farapẹ́ ìlú Kápẹ́ ní ìyún agbègbè tí wọ́n ṣe ìkọlù sí láìpẹ́. Wọ́n ní àwọn afurasí náà ni wọ́n jí àwọn oúnjẹ kó pẹ̀lú àwọn nǹkan mìíràn kó tó di pé wọ́n ṣekú pa àgbàlagbà arábìnrin kan nílùú Kápẹ́ tí wọ́n sì jí àwọn olùgbé agbègbè márùn-ún náà gbé. Bákan náà, ọmọkùnrin ọmọ olóògbé ìyún Muritàlá Dantoro òun náà ló sọ eléyìí di mímọ̀ pé látàrí àwọn ìkọlù eléyìí tó wáyé lemọ́lemọ́ náà ni ó ti mú ìbẹ̀rùbojo dé bá àwọn olùgbé agbègbè náà o. Ó ní àwọn pàdánù ẹ̀mí àwọn aláìṣẹ̀, bákan náà ni àwọn àgbẹ̀ fi oko wọn sílẹ̀ o. Ó ní ètò ààbò gan, ètò ọrọ̀ ajé, ó ní kò lọ déédéé, gbogbo ẹ̀ náà ni ó ti doríkodò. Ó ní bẹ́ẹ̀ náà ni àwọn ènìyàn fipá sá kúrò ní ilé wọn tí wọ́n sì sásàlà fún ẹ̀mí wọn. Ẹ má gbàgbé pé ṣáájú ni ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan nípínlẹ̀ Niger, ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ o, tí wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí ti ń di lemọ́lemọ́. Lákòótán, àlùfáà ìjọ Catholic eléyìí tó wà lágbègbè Kontagora àti alága ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà nípínlẹ̀ Niger, ìyún olùṣọ́àgùtàn Bulus Yohana, àtàrà agbègbè náà ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ elétò ààbò mìíràn láti ṣe ìdásílẹ̀ ibùdó àwọn ikọ̀ ológun Sí àwọn agbègbè náà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Aláàfin Ọ̀yọ́, wọ́n tuntun sọ̀rọ̀ o. Kí ni Aláàfin Ọ̀yọ́ sọ lásìkò yìí? Ẹni tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọwọ́ Adé, ni wọ́n ti kéde rẹ̀ wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ àbí ìlú Ọ̀yọ́, èyíkéyìí nínú ọ̀rọ̀ méjèèjì yìí ni ó jẹ́ ibùdó fún gbogbo ọmọ Yorùbá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó tún dàbí ilé fún ìrìn àjò àti ìran Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nínú àtẹ̀jáde tí wọ́n fi léde nígbà tí wọ́n ṣe aṣọ lójú eégún ilé Oòduà èyí tí wọ́n kọ́ sí Aláàfin Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ilé Oòduà yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí inú ààfin ti Aláàfin Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ibi tí àwọn èèyàn yóò máa wá máa wo àwọn nǹkan tí wọ́n yóò máa fún ojú lóúnjẹ. Wọ́n ní eléyìí wọ́n fẹ́ fi bu omi rin ìṣọ̀kan àti láti máa rán àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá pàápàá jùlọ, rán wọn létí nípa ti bí àṣà àti ìṣe wa ṣe kún fúnfún tó. Nínú àtẹ̀jáde tó wáyé ní ọjọ́ Ẹtì Friday láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbóhùnsí afẹ́fẹ́ ti Aláàfin Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, òun ló sọ dímọ̀ pé Ọba Ọwọ́ Adé ó jẹ́ ẹnìkan gbòógì tó yà lára ọ̀tọ̀ tó fẹ́ ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí Ọmọọba Kabir Ọwọ́ Adé ṣe ti ṣojú fún Aláàfin Ọ̀yọ́ níbi tí wọ́n ti lọ ṣe aṣọ lójú eégún ilé Oòduà yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé a ṣe àgbékalẹ̀ ilé Oòduà yìí sí ibi tí ó wà gangan láti rí i pé àwọn ènìyàn rí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nípasẹ̀ ilé Oòduà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ parun láéláé, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tó ṣe pàtàkì tá a bá sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ó yẹ lásìkò yìí láti ṣe àgbékalẹ̀ ilé Oòduà síbi tí ó wà yìí láti lè jẹ́ kí àwọn èèyàn kan máa rí dáadáa wípé ìran Yorùbá ó níbi tó ti ṣẹ̀ wá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Aláàfin Ọ̀yọ́ wá gbóṣùbà káre fún gbogbo àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, pàápàá jùlọ ẹni tí ó wá sọ̀rọ̀ níbi ayẹyẹ yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Aṣíwájú Àwo ti ìlú Ọ̀yọ́. Wọ́n ní gbogbo àwọn èèyàn pátápátá àti èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wá síbẹ̀ ni wọ́n gbóṣùbà káre fún ọ. Aláàfin Ọ̀yọ́ ti sọ̀rọ̀, wọn ní Ọ̀yọ́ ló sì jẹ́ ibùgbé fún ilẹ̀ Yorùbá o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Blueprint lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá dé, báwo lọ̀rọ̀ yẹn ṣe rí lójú wòye yín? Báwo ni àwọn ìròyìn yẹn, báwo ló ṣe kángun sápá ọ̀dọ̀ tiyín? Á jọ jíròrò lé lórí ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti jọ máa pẹ̀kẹ́lò jíròrò lé lórí nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí gbọ̀nyìn ṣáájú. Báwo ni ó ṣe rí? Ṣé ó lọ pẹ̀lú èròǹgbà tí pẹ̀lú bí nǹkan ṣe dé dúró lásìkò yìí? Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun General Christopher Musa, ti sọ di mímọ̀ wípé èmi gangan Wà lára àwọn ènìyàn tí wọ́n fẹ́ mú kúrò lọ́nà nípa ti ìdìtẹ̀gbà ìjọba tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀gágun Christopher Musa ṣe ti sọ di mímọ̀, ó tún wá sọ di mímọ̀ pé lóòótọ́ ọwọ́ ti bá àwọn ará bí yìí, òun rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan ṣe, tí wọ́n fẹ́ máa ṣe àwọn nǹkan tí ò ní ìtumọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Òun pé òun ò mọ ohun tó ń jẹun lórí wọn tí wọ́n lè máa rò wípé àsìkò yìí làwọn fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àánú òun tún ṣe àwọn ènìyàn tí wọ́n ṣẹ̀ ń bọ̀ lẹ́nu iṣẹ́ ọmọ ológun tí wọ́n lọ darapọ̀ mọ́ àwọn ará bí yìí. Christopher Musa sọ̀rọ̀, ó ní bí nǹkan ṣe dé dúró yìí, orí ló kó òun yọ, kódà wọ́n fẹ́ pa òun lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbà ìjọba yìí. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ó mà ti ń jọ òtítọ́ bọ̀ wípé lóòótọ́ ó fẹ́ wá, ó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ ààrẹ, ṣùgbọ́n àṣeyọrí kò dé bá wọn. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ẹnìkan tó fìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Peter Obi, òun náà ni ó ti fẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe ni ó ń rìnrìn àjò lọ sókè òkun lemọ́lemọ́. Ó ní pẹ̀lúpẹ̀lú bí a ṣe ń kojú àwọn ìṣòro ètò ààbò, bí wọ́n ṣe ń jíyàn gbé, tó táwọn ajínigbé náà tó sì tún béèrè ọ̀pọ̀ mílíọ̀nù náírà owó ìdóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí gbé. Ó ní eléyìí tó yẹ kí ààrẹ mójútó àwọn ìṣòro táwọn kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ní níṣe ni ààrẹ ṣe kí ni ló ń rìnrìn àjò lọ sókè òkun. Ó ní nínú àwọn adarí tó wà lókè òkun eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà mọ̀ fún alára rẹ̀, èwo nínú wọn ló fi ìbẹ̀rẹ̀ ọdún ló fi lọ káàkiri lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn? Ó ní tá bá ní ká wo inú oṣù kínní eléyìí tó lọ, January yìí, wípé àìmọye pé ọdún wípé ọjọ́ 23 ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti lò nílẹ̀ òkèèrè. Ó nígbà wo wà láwa tó fẹ́ ṣe eléyìí dá? Ó ní eléyìí ò bójúmu o, wípé ó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí ó gbájúmọ́ ìṣòro ètò ààbò eléyìí táwọn orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní tó bá máa fi padà dé náà, ó ní níṣe ni yóò máa sọ, yóò máa kí àwọn olóṣèlú míì káàbọ̀ nípa ẹ káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú mi, ẹ káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú mi. Ó ní eléyìí kò bójúmu rárá, kò yẹ kí eléyìí kó máa lọ bẹ́ẹ̀ o, ipò yẹ kí ààrẹ fìdí mọ́lé láti yanjú àwọn ìṣòro eléyìí tá kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà ní dípò kí ó máa lọ sí ìrìn kó máa rìnrìn àjò lọ sókè òkun lóòrèkóòrè.
Ẹ wò ó, kí ẹ rí sí ìròyìn yẹn? Ṣé ìtumọ̀ ṣó nítumọ̀ ní tòótọ́ bí ààrẹ ṣe ń rìn káàkiri lọ sí àwọn orílẹ̀-èdè kan? Ṣé kì í ṣe fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà ni? Kí lẹ rí sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí wọ́n fi ránṣẹ́ sí ààrẹ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wá sí ọ̀dọ̀ Aisha Yesufu tí ó sọ ọ́ di mímọ̀ pé ebi àti ìṣẹ́ ni wọ́n ti ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́ báyìí o láti máa wọlé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára, nítorí ó sọ di mímọ̀ pé láìsí oúnjẹ kò sí béèyàn ṣe lè ronú dáadáa. Eléyìí ni wọ́n wá fi ń gbà wọlé sí ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàpè àwọn ènìyàn tí wọ́n ti rí jẹ dáadáa níbi ètò ọrọ̀ ajé, ẹ darapọ̀, ẹ jẹ́ ká jọ ṣe kíni, ká jọ ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí àwọn olóṣèlú yìí máa ti bí oúnjẹ àti ìṣẹ́ mú wọn lásìkò tí ètò ìdìbò ń bọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ Aisha Yesufu yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, òun náà ló ti fẹ̀dùn ọkàn rẹ̀ ràn lórí bí ìpínlẹ̀ Ondo, wọ́n ní ìpínlẹ̀ Ondo wọ́n ló ń ṣe ayẹyẹ ìdásílẹ̀ 50 ọdún. Wọ́n ní gómìnà Ayédàtiwa wípé ó kéde ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ondo, wípé káwọn náà lè kópa níbi ayẹyẹ ìdásílẹ̀ ìpínlẹ̀ náà ti 50 ọdún. Ọmọyẹlé Sowore ti wá sọ̀rọ̀ wípé ayẹyẹ wo ni ọlùdé wo, ìyún ìsinmi lẹ́nu iṣẹ́ wo lẹ̀ ń kéde, wípé níṣe ló yẹ kí ìpínlẹ̀ náà kó dìdí yọ̀ǹda, kó dìdí pèsè ọjọ́ kan kan fi ṣe kíni, kan fi ṣọ̀fọ̀ ìjọba búburú ní ìpínlẹ̀ náà. Ó ní pé tá bá ní ká wò ó ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́, kò sí ètò ẹ̀kọ́, kò fìdí múlẹ̀ nípínlẹ̀ náà. Ó ní tá bá ní ká wo ti ojú ọ̀nà, kò sí ètò fìdí múlẹ̀. Tá bá ní ká wo ti ilé ìwòsàn, ó ní kí ni ìpínlẹ̀ náà rí tọ́ka sí fún odidi ọdún, fún odidi 50 ọdún eléyìí tí wọ́n ti dá sílẹ̀, tán lè rí tọ́ka sí pé nǹkan báyìí òun la ṣe yùn lábẹ́ ìṣàkóso Lucky, gómìnà Lucky Ayédàtiwa. Ọmọyẹlé Sowore wá sọ wípé eléyìí kò yẹ kí ó máa lọ bẹ́ẹ̀ o, kì í ṣe wípé kíkéde ló yẹ kán máa kéde pé ó yá ìsinmi ní lẹ́nu iṣẹ́ o láti ṣayẹyẹ, kán máa gbájú, kán máa gba ìlú, kán máa jó, kán máa ṣe gbogbo ẹ̀. Ó ní eléyìí gangan kọ́ ló kàn ó ní ìpínlẹ̀ Ondo.
Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, níbi tí bàbá ti ń sọ dímọ̀ pé èmi ò ní bàbá ìsàlẹ̀ kan o, godfather mi ò ní níbikíbi. Bákan náà, ìrànlọ́wọ́ Ọlọ́run ni ó gbé mi débi tí mo dé dúró lónìí. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe sọ dímọ̀ láti ṣe àṣekágbá àwọn tí wọ́n pè ní àjọ̀dún ọdún 50, ìyẹn 50th anniversary ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àná òde yìí ni wọ́n ṣe ní ilé ìjọsìn kan níbẹ̀ ni gómìnà tí wàá sọ dímọ̀ pé ṣé tá a bá lọ ń kí àwọn èèyàn àbí tá a bá lọ ń béèrè fún àtìlẹ́yìn nígbà tá a fẹ́ dé ipò gómìnà, ìyẹn ò máa túmọ̀ sí wípé àwọn ẹni wọ̀nyí wọ́n ti di bàbá àṣàlẹ̀ fún wa. Ẹ má gbé ọmọ bàfọ́sùn, wọ́n yàtọ̀ sí ara wọn. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti tan ìmọ́lẹ̀ sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú godfather, fatherism, èyíkéyìí tí ẹ̀yin bá láǹfààní láti pè lápá ọ̀dọ̀ tiyín ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun ò ní o, Ọlọ́run nìkan ni òun ní. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé lótìtọ́ ni? Ṣé lódodo ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Olùtọ́jú igbákejì alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyún Emmanuel Ogidi, òun náà ló sọ pé ó ní lóòótọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ó ń kojú àwọn ìṣòro abẹ́nú kan, wípé a mọ̀ yẹn nítòótọ́, wípé ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú náà ṣe kí ni, ó ti fira rẹ̀ jí o láti rí dájú wípé òun yanjú aáwọ̀ eléyìí tó wà láàárín àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà àti láti gbáradì fún ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Wọ́n wá ní wípé ìgbáradì àwọn òun náà ni yóò jẹ́ lórí ìdáàbòbò ìjọba tiwantiwa, ìgbélárugẹ ìṣọ̀kan àpapọ̀ àti láti yọ̀ǹda ara rẹ̀, láti lè fira rẹ̀ yangàn wípé ọdún 2027 yìí, tẹ́ ẹ bá yàn wá, tẹ́ ẹ bá yan ẹgbẹ́ wa, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àti ṣetán wá ṣe kínni láti ṣe ohunkóhun tí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́, láti mú gbogbo ìṣòro ètò ààbò, gbogbo ohunkóhun tẹ́ ẹ̀ ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà, láti ṣe kínni, láti jẹ́ kó di àfihẹ́yìn tẹ́gun fiṣọ.
Bẹ́ẹ̀ ni, láti di ohun àfihẹ́yìn tẹ́gun fiṣọ. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ti ń sọ ọ́ di mímọ̀ wípé ìlú Ọ̀yọ́ ló sì jẹ́ ibùdó ìrọ̀rùn fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá ní ilẹ̀ Yorùbá, nípa ti ìran àwa Yorùbá, nípa ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìlú Ọ̀yọ́ gangan ló sì jẹ́ ohun pàtàkì ní ilẹ̀ Yorùbá o. Wọ́n sọ eléyìí nígbà tó ń lọ ṣe aṣọ lójú eégún ilé Oòduà tó wà ní ààfin Aláàfin Ọ̀yọ́. Gbogbo ẹ̀ wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́tùn wípé eléyìí láti bomirin ìṣọ̀kan àti láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ó ṣe bẹ́ẹ̀ kún fọ́fọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Wọ́n ní àwọn afurasí agbébọn wọn náà ti ya wọ àwọn agbègbè kan ò nípìnlẹ̀ Niger. Wọ́n ní wọ́n ṣekú pa ènìyàn kan. Wọ́n ní bákan náà ni wọ́n tún wá jí àwọn ènìyàn márùn-ún mìíràn gbé. Wọ́n ní wọ́n tún wá fi mọ́ níbẹ̀. Wọ́n ní wọ́n dáná sun ilé ìjọsìn kan tó kódà gan, wọ́n dáná sun iléeṣẹ́ ọlọ́pàá tó ń dáàbò bo àwọn ará ìlú. Àfi k'Ọlọ́run bá máa ṣàánú wa ni o. Wọ́n wá nípa àwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Niger, wọ́n ní wọ́n tún wá ké sí àwọn òṣìṣẹ́ elétò ààbò wípé kí wọ́n dákun o, kí wọ́n rí ṣe dájú, kí wọ́n rí dájú pé wọ́n gbé ìgbésẹ̀ lórí àwọn ìṣòro eléyìí tó ń bá ìpínlẹ̀ náà fínra.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tí ó ní ìtumọ̀ dáadáa nípa ti bí wọ́n ṣe gbégbá ní o, ó ṣeé ṣe kó má bá ẹ̀yin lára mu. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá o, níbí la ó máa rí mọ́ fún ti àárọ̀ òní. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ó yá, jẹ́ a máa lọlé wa.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ìdìbò ìfẹ́ jẹ́ aṣọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà la ó ti máa sáré wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Mo ní ojú tẹ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yí padà o, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Àjọṣepọ̀ ò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwùrábí. Ẹ má gbàgbé nípa àmọ́ ìròyìn eré ìdárayá láti ìkànnì BGI TV. Lórí pápá BGI TV náà ló ti máa wáyé. A máa ṣe bẹ́ẹ̀, a máa mú wá sí etí ìgbọ̀nyín títí dìgbà náà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Abala tá a wà yìí ní abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ yín bẹ̀rẹ̀ tí mo bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó mà ti dé ìpele àkọsílẹ̀ góò 200, 200 senior goals fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ tó gbá góòlù wọlé níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní òpin ọ̀sẹ̀ yìí. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Victor Osimhen, ló láǹfààní láti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí ló fi sún àkọsílẹ̀ góòlù rẹ̀ sí 200 goals, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná pé ẹni tí ń ṣe Victor Osimhen yìí ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ẹ má gbàgbé, àtinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ló ti wá darapọ̀ mọ́ wọn, tó sì ti ń ṣe dáadáa látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ti Osimhen, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti balẹ̀ gùdẹ̀ sí orílẹ̀-èdè Spain láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì yìí àti Atletico Madrid àti Atalanta ni wọ́n ti gba ìtọ́ ara wọn dámì wípé kí Adémọ́lá Lookman kó máa lọ sí orílẹ̀-èdè Spain. Níbi tí ọ̀rọ̀ wa dídò yìí, wọ́n ní ní àárọ̀ yìí, Victor, ẹni tí ń ṣe Adémọ́lá Lookman, ó ti balẹ̀ sí orílẹ̀-èdè Spain. Ohun tó kàn báyìí òun láti ṣe àyẹ̀wò ètò ìlera rẹ̀, ìyẹn medical rẹ̀, kó tó di wípé ó tọwọ́ bọ ìwé àdéhùn tí wọn yóò fi hàn gbogbo ayé wípé àwọn ti ra Adémọ́lá Lookman wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Lánàá ní Carlos Alcaraz ló na Djokovic ní láti rí i pé ó tún gba ìdíje Australian Open ní àná òde yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìfigagbága yẹn, ó ṣe bẹ́ẹ̀ ó tóra wọn púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé Carlos Alcaraz ló tún jẹ́ ẹni tí ó dàbí ọ̀dọ́ tó yóò máa tún ṣe àṣeyọrí yìí. Tá bá sọ̀rọ̀ nípa Grand Slam, láti rí i pé ẹni tí ń ṣe Novak Djokovic yìí kò tún tẹ́wọ́ gbà á eléyìí lẹ́ẹ̀kan sí i, ó nà án pẹ̀lú 2-6, 6-2, 6-3, 7-5 ni ó fi di wípé ẹni tí ń ṣe Carlos Alcaraz ó tún gba ìdíje tí a pè ní Australian Open ní àná òde yìí. Kódà lẹ́ni ọdún 22, ó ti ń pa àkọsílẹ̀ ọmọ ẹni tí wọ́n jọ jẹ́ ọmọ orílẹ̀-èdè kan náà, Rafael Nadal rẹ̀ ní pẹ̀lú nǹkan tí ó ṣe ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí Pep Guardiola ti ń sọ̀rọ̀. Àwọn ti Manchester City nìyẹn. Má gbàgbé pé méjì méjì ni wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester pẹ̀lú Tottenham Hotspur ní àná, ìyẹn Manchester City. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Pep Guardiola, ló ti gbà wípé ẹ wò ó, àwọn nǹkan kan ń ṣe bẹ́ẹ̀ tí kò dáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, òun ló fà á tí àwọn nǹkan yìí ṣe ń wáyé lásìkò yìí. Ẹ má gbàgbé wípé Jackie àti Anthony Semenyo ni wọ́n kọ́kọ́ gbá góòlù kọ̀ọ̀kan wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester City kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n dá padà tó fi yọrí sí 2-2. Pep Guardiola ló ti wá sọ dímọ̀ pé ẹ wo, a ò gbá bọ́ọ̀lù yẹn dáadáa gẹ́gẹ́ bó ṣe yẹ kí a gbá, ló fi di wípé ìyà yẹn jẹ wá ní àná. Ní báyìí, ipò kejì ni wọ́n sì wà, wọ́n sì ń tan ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lẹ́yìn pẹ̀lú àmì 6. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tàwọn Man City, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Chelsea, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Craig Burley, ló ti sọ ọ́ dímọ̀ fún akọ́nimọ̀ọ́gbá tuntun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Liam Rosenior, wípé kó ṣọ́ra rẹ̀ o, kó má lọ fi ara rẹ̀ sínú ewu, kó má lo Alejandro Garnacho nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ọ̀sẹ̀ tó ń bọ̀ níbi ìdíje Carabao Cup ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin. Ẹni tí ó wá ń sọ dímọ̀ fún Rosenior wípé wò ó, àwọn agbábọ́ọ̀lù kan wà tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀, àwọn agbábọ́ọ̀lù kan wà tí ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó ní kó wò ó dáadáa wípé látìgbà tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó yẹ kóun náà ti máa rí àwọn agbábọ́ọ̀lù kan tí kò yẹ kó ṣe àmúlò rárá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ní báyìí, àti mọ̀ bóyá ó máa gbọ́ sí lẹ́nu àbí kò ní gbọ́ sí lẹ́nu. Ẹ jẹ́ kó di àárín ọ̀sẹ̀ yìí ká wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe lọ sí. Ẹ jẹ́ kí n máa fi èyí káàdì rẹ̀ nílẹ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ̀yin Arsenal, ẹ má bínú o, ìròyìn yìí kò lè dùn mọ́ yín nítorí wọ́n sọ ọ́ dímọ̀ pé Mikel Merino ni wọ́n ti sọ dímọ̀ pé ó mà ti ní ìfarapa èyí tí yóò máa la iṣẹ́ abẹ lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní àná òde yìí ni wọ́n sọ dímọ̀ pé pẹ̀lú bí wọ́n ṣe rí ìfarapa yẹn sí, wọ́n ti fi lélẹ̀ wípé ó máa lọ fún iṣẹ́ abẹ. Tó bá dẹ̀ dé báyìí, ó máa pẹ́ púpọ̀ púpọ̀ kí agbábọ́ọ̀lù tó lè sọ pé òun fẹ́ padà sí orí pápá. Ẹ̀yìn tí Arsenal, tètè ra wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ yìí. Ó ní wọ́n ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojúdí mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.